Gbogbo ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ẹ súnmọ́ bí o. Àwọn Haúsá ti yarí kanlẹ̀ máwọn Fúlàní lọ́wọ́ o. Àwọn Haúsá ti yarí, wọ́n ní Fúlàní ò sojú àwọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìkan nínú àwọn àgbààgbà tí wọ́n pè ní elder statesman ní Òkè Ọya lọ, wọ́n ń pè bàbá yẹn ní Ango Abdullahi. Àwọn Haúsá ti yarí mọ́ lọ́wọ́ wípé kì í ṣàṣojú àwọn, pé Fúlàní ni, pé Fúlàní ní sojú fún, kì í ṣàṣojú àwọn o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Kódà àwọn Haúsá tó wá sọ wọ́n lẹ́yìn Yorùbá, ẹ̀yin ẹ̀yà Ìgbò, bẹ́ẹ̀ bá ti ṣe tán tẹ́ ẹ fẹ́ gbára yín kúrò lọ́wọ́ àwọn Fúlàní, àwọn ṣe tán o láti support yín. Ṣùgbọ́n ṣe rí fọ́nrán yìí, ẹ bá mi pín kó dọ́dọ̀ pàápàá jùlọ àwọn olóṣèlú. Kódà bó bá ṣe é ṣe, ẹ bá pín kó dọ́dọ̀ ààrẹ Tinubu, torí màmá wa tí wọ́n sọ̀rọ̀ yìí, ah, mo gbóṣùbà káre fún wọn. Irú àwọn ọmọ Yorùbá tá à ń fẹ́ rèé, irú wọn là ń fẹ́. Ẹ wá wo àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ìyá yìí, gbogbo oríṣiríṣi nǹkan tó sọ nípa ààrẹ Tinubu, gbogbo oríṣiríṣi nǹkan tó sọ nípa àwọn ọmọ Yorùbá oníjẹgúdújẹrá, gbogbo oríṣiríṣi tó sọ nípa àwọn èèyàn tó jẹ́ wípé ìdí ìbàjẹ́ ni wọ́n ti ń rí jẹ, gbogbo ẹ̀ ní ìyá yìí tú. Ṣe rí gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, bẹ́ẹ̀ bá ti rí fọ́nrán yìí, ẹ máa bá mi share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá. Àkókò ti tó, everybody gbọ́dọ̀ jí lójú oorun. A kàn lè dúró kí Fúlàní ó máa kó wa lẹ́rú lórí ilẹ̀ wa, kí wọ́n máa victimize wa lórí ilẹ̀ wa, kò possible. Ah, màmá yìí, lágbára Ọlọ́run, ẹ̀mí yín ó gùn, kò ní gùn sínú ìyà. Ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé, wọ́n ní fi yín ṣàwátì. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tòótọ́, wọ́n ní fi kankan nu wa, wọ́n ní fi wá ṣàwátì. Màá gbé fọ́nrán yẹn sí sìn, ẹ wàá gbọ́ àwọn òkú ọ̀rọ̀, àwọn àṣírí ńláńlá tí ìyá yìí tú. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ti dé tán, á débi tá à ń lọ, ó dá mi lójú. Ẹ jẹ́ gbé fọ́nrán yẹn sí kí àlàyé tí mò ń ṣe kó lè yé ẹ̀yin èèyàn wa.
Àwọn Haúsá mà ti dìde. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ fi ọwọ́ òsì júwe ilé baba ńlá baba yín, àwọn ọmọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ kiss ass Fúlàní nítorí owó tó ń gbé fún yín, nítorí pé position tó fẹ́ fún yín, position tó fẹ́ pé nílé baba yín ẹ lè dọ̀gá, ẹ lè dolórí. Ẹ̀yin politician wa, ẹ̀yin pastor wa, ẹ̀yin elite, miseducated elite tẹ́ fẹ́ máa kiss ass Fúlàní. Àwọn Haúsá ti sọ̀rọ̀ yìí pé àwọn àti Fúlàní ò kì í ṣe nǹkan kan náà. Wọ́n sọ títí wọ́n warn Professor Ango Abdullahi, ọmọ Fúlàní tó fẹ́ máa ṣe bíi representative of all the northerners. Àwọn representative Haúsá ti dìde pé kó stop right, right, right away. Kò kí ń ṣe nǹkan kan náà pẹ̀lú àwọn Fúlàní ni, àwọn ò kì í ṣe Fúlàní, kò dẹ̀ represent àwọn. Therefore, gbogbo artifacts, gbogbo emblem àwọn tó ń lò, kó desist from it, kó desist from it. Wọ́n wá go further, wọ́n sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin Igbos, you Yorùbás and Igbo nations, they are ready to support you to fight this Fulani to the last man standing. Ṣẹ́gbọ́n tí mo wí, àwọn Haúsá sọ pé àwọn ready láti support ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Igbo àti ẹ̀yin other nations that were entrapped, encapsulated under the enslavement of Fulani. Àwọn adigunjalè, olè ni wọ́n, apànìyàn ni wọ́n. Àyàfi tí ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ ẹ̀ bá sí lórílẹ̀ Nàìjíríà mọ́ lè máa tolerate Fúlàní kó máa pa wá. Every day ní Fúlàní ń pa ọmọ Yorùbá, ló ń gbé wa, má tún fún wọn, wọ́n gba ransom, wọ́n tún pa wá. Ẹ dẹ̀ sì fẹ́ support, ẹ dẹ̀ sì sọ pé wọ́n Nàìjíríà, especially ẹ̀yin tẹ́lẹ̀ kàwé, tẹ́ jẹ́ politicians. Do you know what is called a nation? In a nation, there is what is called homogeneity. Homogeneity wo ló wà Nàìjíríà? Èdè wo là ń sọ Nàìjíríà tí ò bá ṣe English? Ṣé English ni àwọn bàbá ńlá bàbá wa lọ́ fi tilẹ̀? Àwọn tá jẹ́ Yorùbá ń sọ Yorùbá, àwọn tó jẹ́ Ìgbò ń sọ Ìgbò, àwọn tó jẹ́ Benue wọ́n ń sọ èdè tiwọn, Calabar ń sọ tiẹ̀, Edo ń sọ tiẹ̀. Ẹ wálẹ̀ ní Nàìjíríà. Nigeria is not a nation, it's a conglomerate of nations. Therefore, ìtẹ́lẹ̀ kàwé, ẹ lọ wo dictionary yín dáadáa o.
Yorùbá ò ní the same tradition pẹ̀lú Igbo, a ní the same tradition or culture pẹ̀lú Fúlàní or even Hausa. So báwo la ṣe wá jẹ́ ìkankan náà? Ẹ̀yin tẹ́ wọ́n ń pariwo "One Nigeria, one Nigeria", mi ìfẹ́ fún yín lépè, but ẹ bá decide pé ẹ ní jẹ́ káwa ọmọ Yorùbá ká kó gbá àwọ̀ wọlé, ká lọ jẹ́ orúkọ tí bàbá àwọn bàbá ńlá wa pè wá, Yorùbá, ah, ẹ ní bá wa délẹ̀ lérí yẹn o. Ẹ̀yin la máa fi ṣe ètùtù, torí ìtàkùn tó ní kéwòn erin má wọdò ní ọ̀rọ̀ yín, tòun tẹni ni ó ń lọ. Tẹ́ bá ka Joshua orí 10, ẹsẹ̀ 10 àti 11, nígbà tí àwọn ọmọ Israẹli ń bá àwọn Amorite jà, tí ọwọ́ àwọn ọmọ Israẹli ò ká Amorite láti ọ̀run. Ẹ lọ kà dáadáa o. Ẹ̀yin tẹ́ bá jẹ́ màlẹ́, lọ yá Bíbélì kẹ́ lọ kà á. Ọlọ́run sọ òkò, ó fi ń pa àwọn ọmọ Amorite. Ẹ jẹ́ ká dìde o. Ọ̀run tá à ń sùn ti tó, especially àwọn ọmọ Yorùbá. Àwa gan là ń fún àwọn Fúlàní láyè. Àwọn ọmọ Ìgbò ti ready láti bá wọn do battle, ṣùgbọ́n tá à ń jẹ òjì agbọ́n àti tẹ̀lé wa, àti tẹ̀lé wa, àwa ń kiss ass wọn. A fẹ́ ṣerú Fúlàní. Ọmọ àlè ní Yorùbá tó bá lóun fẹ́ ṣerú Fúlàní, ọmọ àlè ló máa sọ pé we have one Nigeria. There is no one Nigeria. Gbogbo àwọn tó gbé wa sínú ìgbèkùn, àti Britico ni o, àti Amẹ́ríkà tá fẹ́ bá ṣe ni, gbogbo wọn ló mọ̀ pé Nigeria is not a country. It's a country, but it's not a nation. It's a first colonial mentality tán gbé lé gbogbo wa lórí. Tẹ́yìn tẹ́lẹ̀ kàwé, tẹ́lẹ̀ jẹ́ lọ́yà, tẹ́lẹ̀ jẹ́ politicians, tẹ́ fẹ́ enforce by túláàsì. Tẹ́ bá kọ̀, tẹ́ bá láàní lọ, tẹ́ bá kọ̀, tẹ́ bá láàní lọ, ohun tó ṣẹlẹ̀ sí Pharaoh àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹṣin ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí yín. Ọlọ́run á dà yín sínú omi òkun pupa tí à ní rántí yín mọ́ láíláí, tí wọ́n tiẹ̀ ní rántí ìran yín mọ́ láíláí. Nítorí náà, bàbá Jagabanu, bàbá wa Tinubu, tẹ́ bá lọ wo fídíò mi lórí YouTube, mo ti sọ̀rọ̀ lóríṣiríṣi sí yín o, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí mo ń ṣí yín ní iye ni. Ẹ dàgbà ju làákàyè ọmọ yín lọ o. Mo fẹ́ sọ fún yín ní pé àwọn Fúlàní wọn ń ṣe ọ̀rẹ́ wa o. Mo mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí bẹ̀ tẹ́ máa lọ kó 50 million kalẹ̀. Kò sí ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá tẹ́ ràn wá lọ́wọ́, ṣùgbọ́n ìrànlọ́wọ́ ẹ̀dá pàápàá asán ni. Tẹ́ bá lẹ́ẹ̀ ní ràn wá lọ́wọ́, kẹ́ bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Àwọn Haúsá ti sọ̀rọ̀ yípa wọn support àwa Yorùbá àti Ìgbò. Ibi tá bá fẹ́ Fúlàní, tá bá bá wọn jàjà, àwọn ready láti support wa. Ṣe gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá gbọ́ bẹ́ẹ̀, yín ọmọ Yorùbá àtàtà, yín ọmọ Yorùbá ògidì, ẹ bá mi fi ránṣẹ́ sí bàbá wa Tinubu, President Jagaban Tinubu, landlord of Bourdillon, yí pé àwọn Haúsá ti dìde, wọ́n ti dìde nínú coma, wọ́n láwọn ti realize Fúlàní ti pa more than 7 million. Bàbá ńlá bàbá wọn, murderer Uthman Dan Fodio wọn tó wọ̀lú onílùú, tó ṣe lálejò, tó gbẹ̀yìn bẹ́bọ jẹ́, tó bẹ̀rẹ̀ sí nípa gbogbo àwọn Haúsá. Àwọn Haúsá ti láwọn ò kí ń ṣe Fúlàní o. Lóòótọ́, Fúlàní Haúsá ló ń sọ kán bá lè mọ bó ṣe máa enslave, dehumanize. Wọ́n lè ti ṣe fáwọn Haúsá, wọ́n ti bọ́ sí South. Àwọn ọmọ Ìgbò ò gbà wọ́n láyè o. Ẹ̀yin ọmọ àlè Yorùbá nìkan lẹ̀ ń gbà wọ́n láyè, lẹ̀ ń support wọn torí ní tí wọ́n máa jẹ. Lẹ́ni mi ò fẹ́ fún yín ní ọ̀rọ̀ òdì, ṣùgbọ́n tẹ bá kọ̀ tẹni tí Fúlàní yẹn lè fẹ́ ṣe, ẹ ní bá wa délẹ̀ lè rí. Even àwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ yín, á ṣòro fọlọ́run láti dáríjì wọn. Tí ẹ yá tètè yá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ká bẹ̀rẹ̀ sí ní pọnlé pọnlé sómi, ká bẹ̀rẹ̀ sí ní pọnà sọ́nà, ká wọ́n bá ṣe máa fèsì Fúlàní. Fúlàní is not a spirit, they are human beings. Wọn ò lórí méjì, orí tó ní wọn ò dé wà wọn lè strategize kọjá ẹ̀yin tẹ́lẹ̀ kàwé. Ẹ̀yin ní PhD, ẹ̀yin ní lawyer, ẹ̀yin ní doctor, ẹ̀yin ní engineers, wọ́n fẹ́ jókòó set doc. Ẹ fẹ́ jókòó kẹ́ máa wo Fúlàní kọ́ máa gé yín lórí, kọ́ máa rape ọmọ yín, kọ́ máa pa àwọn farmers yín. Bàbá Tinubu, ẹ ṣe ẹ̀tọ́ o.
Tẹ́ ẹ̀ bá fẹ́ ṣe fún àwọn ọmọ tálíkà, ẹ ṣe nítorí Ṣeun, torí Ṣeun bímọ sí Nàìjíríà. Ẹ ṣe nítorí Ṣadé, ẹ ṣe nítorí àwọn ọmọ mi, torí pé kí ni n tẹ́ bá ṣe fún àwọn ọmọ aláìlénìyàn, tẹ́ rò pé àlénìyàn, àlówó, àní táìtù, máa sọ fún yín pé ẹ̀jẹ̀ wa ó lágbára, á máa ké sí Ọlọ́run lé yín lórí ni. Nítorí náà, ẹ fẹ́ ṣe kinní kan lọ sí Niger, ẹ fẹ́ gbé nǹkan kan lọ sí Niger, you need to stop it. Ṣé bẹ́ẹ̀ sọ pé tẹ bá débẹ̀, ẹ̀yin lẹ́kàn, ẹ̀yin lè máa ṣe? Láti ìgbà tẹ́ ti débẹ̀, wọ́n ń yá lọ pé ìbànújẹ́ lẹ kó àwọn ọmọ Nàìjíríà sí. Ojoojúmọ́ ni Fúlàní ń gbé wa pa, tẹ́ ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí, but ẹ̀ ń lọ sí France, ẹ̀ ń lọ London láti lọ gba ìtọ́jú. How many hospitals lẹ kọ́ fún wọn? Èmi yìí gangan, ó yẹ kí n ti wálé láti jọ́ wo lọ ní ọdún 2 tá a máa wò yìí, èmi gan máa pé 70. Ṣé Amẹ́ríkà ló yẹ kí n wà pẹ̀lú ìwé tí mo kà? Àwálé náà, ẹ̀jẹ̀ arẹ́ tí gbọ́ràn tọ́n bá bá ọmọ ibi iṣẹ́ sùn, wọ́n ní fún wọn ní promotion. Ṣé ìyẹn la fẹ́ ṣe lẹ́yìn gbogbo ìwé taka? Bàbá Tinubu sọ fún yín o, tí ẹ bá ṣe nítorí àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn tẹ́ rò pé wọn lẹ́jẹ̀ lọ́rùn, alẹ́jẹ̀ lọ́rùn o. Ẹ ṣe nítorí Ṣeun, nítorí Ṣeun bímọ. Ẹ ṣe nítorí Ṣadé, nítorí Ṣadé bímọ. Tẹ́ bá wá fẹ́ kí ìran àwọn ọmọ yín kán sì wà lórí ilẹ̀, kán máa gba àdúrà, ẹ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ o. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ ẹ bá gbọ́ òun ni mo sọ fún yín. Ẹ lọ wo Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube, ó tún gbé jáde. Ó kọ lẹ́tà sí Professor Ango Abdullahi tó jí ọmọ Fúlàní, tó fẹ́ máa represent, tó fẹ́ máa misrepresent, misinform ẹ̀yin ọmọ Yorùbá pé gbogbo àwọn làwọn fẹnu pọ̀ ní North. Irọ́ ló ń pa o. Fúlàní ni. Àwọn ọmọ Haúsá dẹ̀ ti dìde, wọ́n ní kó yẹ kó ẹyẹlé pẹ̀lú àtẹ̀díyẹ pọ̀, báwọn ò kì í ṣe Fúlàní. Àwọn dẹ̀ mọ egregious activities Fúlàní against àwọn. Wọ́n ti pa more than 7 million àwọn. Tẹ́yìn ọmọ Yorùbá ògidì, tẹ́ ẹ̀ bá wá ń pariwo fún bàbá Tinubu, àwọn Gbàjàbíàmílà, àwọn Wálé Ẹdùn yín tó ń jókòó síbẹ̀, tó fẹ́ máa jẹ nídìí mọ̀dàrú, ń tó fẹ́ jẹ, ń tó yẹ pé ń tó máa jẹ kò ní pẹ́ lẹ́nu wọn. Tí wọn ò bá bẹ̀rẹ̀ sí ní advice bàbá Tinubu pé ilé tó lọ, àwọn ọmọ Yorùbá, tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ Yorùbá nation, ẹ̀ ní bá wa débẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹni tó bá sọ pé à ní débẹ̀, òun ni ò ní bá wa lọ, kò ní bá wa lọ. Kò ń ṣe ti èpè. Lọ ka Bíbélì. Èmi ò ka, mi ò ka Quran, ṣùgbọ́n nínú Bíbélì mi sọ fún mi yí pé the habitation of the wicked, of the unrighteous, it shall become desolate. Ẹ̀yin lẹ ka PhD, ẹ kàwé dáadáa, ẹ lọ wò túmọ̀ ẹ desolation. Ọlọ́run máa á rubbish gbogbo yín into the waste basket. Kò sẹ́ni tó máa rántí yín. Ṣe rí pé after 37 years tí bàbá Awólọ́wọ̀ ti kú, a sì rántí ẹ̀ torí pé ó ṣe nǹkan dáadáa sílẹ̀ nìyẹn. Ẹ tún dárúkọ ẹni Yorùbá tá a rántí bíi bàbá Awólọ́wọ̀, torí pé gbogbo wọn, wọ́n ti gbàbọ̀dì, wọ́n ti bẹbọ jẹ́, wọ́n gbẹ̀yìn bẹbọ jẹ́. Gbàjàbíàmílà, Wálé Ẹdùn, Ọ̀nànúgà, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ tọrọ fún bàbá Tinubu o, torí pé mo mọ̀ wípé gbogbo yín ni askisas. Ń tẹ́ máa jẹ́ kò ní jẹ́ kẹ́ gbọ́n. Ìmí inú yín, ọmọ àlè níyín, ọwọ́ òsì lẹ fi ń júwe ilé bàbá yín torí tẹ́ fẹ́ jẹ. Ń tẹ́lẹ̀ fẹ́ jẹ́ yẹn kò lè last. Èmi mo sọ fún yín, àfi tẹ́ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ògidì ni mí o. Ìsàlẹ̀ Èkó ní àwọn bàbá mi ti wá. Olówó gbowó. Gbàjàbíàmílà, wọn mọ bàbá ẹ̀ dáadáa bí ẹni mojú, torí pé kí ni bàbá mi ó máa ń wá sí ọ̀dọ̀ bàbá ẹ̀, ọ̀rẹ́ ni wọ́n. Àwọn Williams, Gbàjàbíàmílà, ọ̀rẹ́ bàbá mi ni wọ́n. Nítorí náà, ẹ lọ ṣe òtítọ́ kí ìgbẹ̀yìn yín àti àwọn àrọ́mọdọ́mọ yín kó lè dáa. Otherwise, bọ́lọ́run ṣe wipe off King Saul ní Israeli, ẹ má jẹ́ wipe yín off bẹ́ẹ̀ o. Ó wipe King Saul àti ìrandíran ẹ̀ tẹ́ pé wọn ò lè jọba mọ́ ní Israeli dọ̀la ọlọ́la. Bàbá Tinubu, ẹ má jẹ́ kí irú ẹ ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká máa fi nǹkan rere kan pè yín. Lóòótọ́, ọwọ́ yín ò mọ́ láti bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n tẹ́ bá ṣe eléyìí fáwọn ọmọ Yorùbá, N tó máa gbé oyin sínú tablet in history forever nìyẹn, àti pé ẹ ṣe nǹkan gidi. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tí orúkọ wọn sì wà nínú history, wọ́n ṣe nǹkan níbi tí rabata fún orílẹ̀-èdè wọn. Dr. Martin Luther King, 39 ló kú o, ṣùgbọ́n àwọn ọmọ Black Americans wọ́n ń jọ láìlẹ́ni o. Nkrumah of Ghana, ó ṣe nǹkan kan o, ó kú sí díẹ̀ o, ṣùgbọ́n rántí ẹ̀ o. Patrice Lumumba, ó ṣe nǹkan kan o, wọ́n rántí ẹ̀ lẹ́ni o. Nelson Mandela lọ sẹ́wọ̀n 27 years nítorí South African blacks. Ẹ jẹ́ kán rántí ẹ̀yin náà fún nǹkan kan ní dáadáa, ní rere. Bàbá Tinubu, ẹ̀yin lẹ wà lórí àpèrè yẹn sìn. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọba yín sọ̀rọ̀, àwọn politicians yín, àwọn olówó Nàìjíríà, àwọn Adẹnúgà yín, àwọn Alákìjà yín, àwọn Fájẹ́mirókùn, gbogbo àwọn tó lówó tẹ́ mọ̀ wípé tẹ́ bá bá wọn sọ̀rọ̀, wọ́n á support yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n o, nítorí Haúsá ti jí. Ibi tó dè wọ́n mọ́, okùn ti já. Wọ́n láwọn àti Fúlàní ò kì í ṣe kankan náà. A ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé àwọn àti Fúlàní, we are not homogeneous. Tradition wọn ò bára wa mu. Àwọn òun fọ̀bẹ, a kì í fi ọ̀bẹ ká fi gbóyún jáde nínú àwọn obìnrin wa. À ń mùtọ̀, à ń bá màálùú sùn. Gbogbo àwọn aberrations, àwọn abnormalities tá a bá lọ́wọ́ wọn, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kọ́lọ́hún máa bínú sí orílẹ̀-èdè wa gan. Ẹ jẹ́ kí Fúlàní kó ṣe tiẹ̀ lọ́tọ̀ o. Bàbá Tinubu, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. Àwọn Haúsá ti dìde, wọ́n ti jí. Ẹ jẹ́ káwa náà jí. Mò ń ta yín lọ́bọ̀ lọ ní. Ẹ jẹ́ ká jí, kí orí wa kó pé, ká má jọyàn ọmọ aládé, ká má máa fẹsẹ̀ wọlẹ̀, ká máa ṣiṣẹ́ bí erin, ká máa jẹjẹ ìrírí. We are walking like elephants and eating like ants. Who does that? Who does that? President Tinubu. Ká máa ṣiṣẹ́. Tẹ bá dé gbogbo ìlú òyìnbó, àwọn ọmọ Yorùbá ní PhD ń bí báyìí, doctor ń bí báyìí, lọ́ọ̀yà ń bí báyìí, engineer ń bí báyìí, bó tá a lè wá sórí ilẹ̀ ìlú wa káwá máa ṣe gbogbo ohun tá à ń ṣe mí báyìí. Nítorí kíni? Torí pé Fúlàní ti so, ó ti so, ó ti sokùn, kò dẹ̀ sokùn má wà nìkan lọ́wọ́. Ẹ̀yin olórí wa tá a pè ní leader, tá a pè ní kings and queens wa, ẹ̀yin lẹ́ ń tà wá, ẹ̀yin náà lẹ́tà wọn lẹ́rú. Wọ́n fi ní Black Americans ẹ̀yin ní torí ọtí àti gíláàsì tó gbélé àwọn ọba lọ́wọ́. Bàbá Tinubu, tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, á jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ kì í ṣògidì ọmọ Yorùbá. Mi ì fẹ́ bú yín o, mi ì fẹ́ sọ̀rọ̀ òdì sí yín, torí mo mọ̀ pé at your age, ẹ tó bí mi lọ́mọ, àmọ́ ní 68, 89 ní yín. After all, gbogbo alágbọ́ pé ọmọ 1935 ní yín, ẹ bá ní 71 ní yín, for the records nìyẹn. Ọlọ́run mọ age yín. Ẹ tó bí mi lọ́mọ, ọmọdé lè bá bàbá ẹ sọ̀rọ̀. Òun ni mò ń bá yín sọ yẹn o. Ẹ ya tagìrì kẹ́ dìde. Tán bá sọ yín lókùn mọ́lẹ̀ mọ́lẹ̀, ẹ ti já, ẹ ti já. Mo ti fi ẹ̀jẹ̀ Jésù, mo ti fi já, mo ti fi náà run, mo ti fi gé dànù. Ẹ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Àwọn alálẹ̀ adé gbẹ̀yìn, Elédùmarè á dúró tì yín, torí Ọlọ́run kì í fi èèyàn tiẹ̀ lẹ̀. Ó sọ nínú Deuteronomy ẹsẹ̀ 31 orí 6, ó ní, "I will not abandon you, I will not leave you, I will not forsake you." Ọlọ́run ò ní forsake yín bẹ́ẹ̀. Bàbá Tinubu, tẹ bá gbé ìgbésẹ̀ tẹ fẹ́ gbé, even tẹ bá gbé ìgbésẹ̀ tí agbára yín ò bá ka, bí Ọlọ́run ṣe sọ òkò tó fi pa àwọn ọmọ Amorite, that's the Amorites, ó wà nínú Joshua chapter 10 verses 10 to 11. Òkò ni Ọlọ́run fi fọ́ orí àwọn ọmọ Amorite nígbà tó ń bá àwọn ọmọ Israẹli jà. Ẹ jẹ́ káwọn náà dìde. Ọlọ́run kò sí bọ́lọ́run ṣe lè multiply 0%, zero náà ló máa jẹ́. Tó bá jẹ́ mustard seed of 1% lání, Ọlọ́run á multiply by 100, á di 100%. Ẹ jẹ́ ká dìde o, bàbá Tinubu. Àwa kan wà ń lu ìtì lu ìtì sú wa, ṣùgbọ́n a lè wálé nítorí kíni? Kò sọ hospital tó bá fẹ́ lọ. Hospital bíi mẹ́ta ni mo lọ lé ní, kọ́bọ̀ kò jáde lọ́wọ́ mi. Tógun tógun tí mo rà mi sọ kọ́bọ̀. Wọn lọ ń pè wá ní senior. Àwa tá a bá ti kọjá 65, a máa gbógun lọ́fẹ̀ẹ́, a máa gba gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ ni mo gba gbogbo ẹ̀. Gbogbo tí wọ́n gbà lẹ́nu tí n bá tablet ẹ̀, bàbá Tinubu, ó lé ní ₦250,000. Ṣé mo gba pension ₦250,000 ní Nàìjíríà? 15,000 ní First Bank ń kólé mi lọ́wọ́. Èyí ò mọ̀ pé tí n bá wà ní Nàìjíríà, ọ̀tá mi àti Àti gbẹ́mìí mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ̀nba àgbà tí mo wà ń bí, Ọlọ́run fi gbogbo eléyìí jíǹkẹ́ mi. Ohun tí bàbá Awólọ́wọ̀ fẹ́ ṣe fún wa nìyẹn, táwọn ọ̀bàyéjẹ́, àwọn ajẹkẹ́ni máyò tó ń make sure pé kò rí ṣe. Ẹ̀dẹ̀ tí wà ń bẹ̀, ẹni ọmọ Awólọ́wọ̀ nìyí, ẹni ọmọ Abíọ́lá nìyí, ṣùgbọ́n gbogbo ń tẹ̀ ń ṣe kò bá ìlànà tAwólọ́wọ̀ lọ. Bàbá Tinubu, ẹ lè make a U-turn kẹ́ lè rí ìjọba Ọlọ́run. Ẹ lè make a U-turn kí àwọn ọmọ yín gangan lè rí àánú gbà. Owó kọ́ ní gbogbo ẹ̀, bàbá Tinubu. Bẹ́ẹ̀ bá fi ilé ayé yìí kó gbogbo owó sí, bí Ọlọ́run ṣe sọ fún olówó òní níjọ́sí, ó ní olówó yóò fi gbogbo ilé ayé kó ọrọ̀ jọ, you are a fool, torí pé kí ni o mọ ẹni tó máa jẹ́ ní alẹ́ yìí ní ẹ̀mí rẹ yóò bọ́. Olówó nìyẹn o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mí o, torí wà nù Bíbélì. Bẹ́ẹ̀ bá fẹ́ kí n quote ẹ̀ fún yín, màá bá yín wá. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fọlọ́wọ́ yẹn yí pé wọ́n ṣí èrè tó fi ilé ayé kó ọrọ̀ jọ, ó ní kò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, má jẹ́ kí n tún pín ìtọ̀ burúkú. Wigwe, kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́ níbi tó bá wà. Tán bá sọ fún wípé ní February ọdún yìí ló máa jẹ́ pé Ọlọ́run 15 billion màná ló fi kọ́lé. Gbogbo yunifásitì tó máa kó sílẹ̀, kò mà sí kankan tó gbé sínú pósí ẹ̀. Bó ṣe máa rí fún gbogbo wa nìyẹn. Kò sí kankan náà wa tó máa mú nǹkan kan dání. Torí náà, bàbá Tinubu, bẹ́ẹ̀ fi ilé ayé kọ̀rọ̀ jọ, kẹ́ fi bullion, kẹ́ fi kó pound sterling àti dọ́là, US dollar, Canadian dollar, Japanese yen or whatever it is, kò sí kankan tá a máa mú lọ. Ẹ̀yin gan òmù kankan lọ. Ilé ayé yìí náà ni. Tẹ́ bá dẹ̀ ń lọ, kì í ṣe ń ta fẹ́ rántí nìyẹn. Ń tẹ́ bá ṣe sílẹ̀ tó máa fi pìtàn yín, òun ní kẹ́ ṣe o. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, inú dídùn ni mo fi gbé wá bá yín, torí pé kí ni, àwọn Haúsá ti já sí, ojú wọn ti là. Ẹ jẹ́ kójú àwa náà là, kórí wá pé àwa lọmọ aládé, ọmọ ẹlẹ́yìí, ọmọ ológo. Ẹ má jẹ́ kógo wá wọ mi. Ẹ jẹ́ ká dìde. Mo expect pé lẹ́nu ìgbà tí Haúsá sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, bí 1 million wọ́n máa jáde síta ní Yorùbá, every state. Ẹ máa demand fún self determination. Ah, kì í ṣe ìkankan náà pẹ̀lú Fúlàní. I don't care what anybody says. There is no homogeneity in Nigeria because àwọn nations tó wà embedded under this forced enslaved country alẹ́ ní 15. Olúkálùkù dẹ̀ fẹ́ lọ. Àwọn ọmọ Ìgbò ti ready o, torí mo ń bá wọn ṣe meeting bí báyìí. Wọ́n ti ready. As a matter of fact, àwọn ọmọ Ìgbò ti ní center bí báyìí, wọ́n l'embassy. Kì í ṣe pé wọ́n sọ fún mi mo lọ, èmi ni mo gbàdúrà last final prayer mi ni mo ṣe. Àwọn ọmọ Ìgbò ti ready. Ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá ready. Ẹ máa fi irọ́ funfun pa dúdú fún wa, ẹ máa fi dúdú, ẹ máa fi pa funfun fún wa. Ṣáwájọ́ pònú ni àwa tó pè lọ́mọ aládé, àwa tó láwa lórí wa pé jù lamẹ́ríkà, wa lákàwé jù lamẹ́ríkà. Ẹ fẹ́ sọ wá dolòṣì nínú ìlú wa, ẹ fẹ́ wá sọ wá di zombie. Bàbá Tinubu, bàbá Tinubu, Mr. Onanuga, Gbajabiamila, you are a lawyer. Ṣé ìwọ ò mọ̀ wípé amalgamation of year 1914 ó ti expire láti 2014? Ẹ dẹ̀ jókòó síbẹ̀. Ìta ìwé lẹ́ka ẹ̀kánú ìwé. Ọlọ́run ò ní ṣe yín lópònú, ẹ̀ẹ́dẹ̀ níjọ́ máa lè, torí mi ó ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òṣì, ẹ ti bẹ̀rẹ̀ sí ní fi júwèé lé bàbá yín. Àwọn Fúlàní ló ń determine fún yín step tẹ máa gbé. Ẹ dẹ̀ wá sí Amẹ́ríkà, ẹ gàwé, gba gbogbo ẹ̀. Ẹ̀yin ni lọ́bẹ̀ẹ́rọ̀ lọ́rẹ́ tí ẹ̀yin ni master of the game. But Fúlàní, ọmọ àfitọ̀ fọ́rí, ọmọ abá màlúù sùn, àwọn ló ń dictate fún yín bẹ́ẹ̀ ṣe máa rán lu yín nílẹ̀ bàbá yín. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀. Ẹ jẹ́ kó rí yín pé àtọ̀nà ni àti Mr. Ṣewẹ́dún ni tẹ́fẹ́ máa lọ kó pension fund, tẹ́fẹ́ máa lọ fi ṣe òṣì. Àwọn tó ṣiṣẹ́ 35 years, wọn ò ní rí pension gbà, wọ́n kú sí ìdí pé ìjọba la máa tó rí pension wa gbà. Ẹ fẹ́ tọwọ́ bọ̀ ṣáwọn policies tẹ́lẹ̀ ṣe wà. Ẹ̀ ń gbowó port, ẹ̀ ń gba wa ti airport, ẹ̀ ń gba VAT, ẹ̀ ń gba taxes, ẹ̀ rí yẹn lò, ẹ̀ ń kó fún Fúlàní. Gbogbo ẹni tó bá ń kówó wa, owó tá à ń ṣe ní South tẹ́ ń kó fún Fúlàní, kò ní tutù gbému fún yín o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin gan ẹ gbowó yẹn, owó tí ó wù yín tó dàbí pé ẹ fẹ́ máa lọ fi kọ́ mansion. Ṣé ní tó ṣẹlẹ̀ sí Wigwe yìí tó worse ló máa ṣẹlẹ̀ sí most of you tí ẹ bá ṣe the right thing. Tí Wigwe lẹ rí tẹ́ rò pé mystery, ẹ máa rí pápánbẹ̀rì èyí tó ju ti Wigwe lọ. Ìmí a máa rìn lọ lójú títì, the whole mọ́tò yín, ilẹ̀ alanu agbẹ̀mí. Tẹ́ bá rò pé kò ṣẹlẹ̀ rí, ẹ lọ sí inú ìwé Bíbélì tó ń pè ní Numbers chapter 16 verse 29 to 31 or so. Ẹ ṣí. Bàbá Tinubu, Christian níyàwó yín. Ẹni mo sọ pé kó lọ sí Numbers chapter 16, kó ṣàlàyé fún yín bí ilẹ̀ ṣe lanu tó gbé àwọn ọmọ Kọ́ra, ọmọ Abiram, ọmọ Datan àtàwọn ọmọ ìró Rúbẹ̀nì, tọ́lọ́hún pé ilẹ̀ fún wọn, ilẹ̀ lanu, ó gbé gbogbo wọn mì, ó panudé mọ́ wọn. Tí ẹ bá jẹ́ ká lọ, yìí tó máa ṣẹlẹ̀ sẹ́lòmíì á wọ̀sì jù báyẹn lọ. Ẹlòmíì àdédé rìn hàn ní rí mọ́ o. Kì í ṣe tí èpè, àṣẹ Elédùmarè ni, torí pé tẹ bá rò pé kò lè ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ rí. But méjèèjì tó ṣẹlẹ̀, ṣe ti gbọ́ nípa Enoch? Enoch, ọmọ dáadáa, ọmọ gidi Ọlọ́run ni. Ọlọ́run òjò kú, kò rí kú báyìí, Ọlọ́run pè sọ́dọ̀ ni. Prophet Elijah ò kú o, whirlwind ló bá lọ sí heaven. Nǹkan dáadáa ni, ṣùgbọ́n ẹ̀yin aṣe bí ìkà bí ti ń ṣe máa rí kọ́ yẹn o. Ilẹ̀ máa lanú máa gbé yín mì ni o. Kì í ṣèmi ni mo sọ, ti ṣẹlẹ̀ ni. Ó ṣẹlẹ̀ sí ìran Détánì, Abiramu, Kọ́ra àti Rubenites. Kò ń ṣe ní Australia kankan, Israel ń bíbá yìí ni o. Israel ń bíbá yìí ni. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, ohun tó ṣẹlẹ̀ sí Pharaoh àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtàwọn ẹṣin ẹ̀, wọ́n wọnú òkun pupa ni, wọ́n dẹ̀ rì síbẹ̀. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, á ṣẹlẹ̀ sí some of you, nítorí pé ó ti ṣẹlẹ̀ rí. Àná Ọlọ́run á tún repeat ẹ̀ fún ẹ̀yin kan. Ẹ jẹ́ ká lọ o. Òun ni mò ń sọ fún yín yẹn, torí Amẹ́ríkà ti sú èmi. A fẹ́ gba ìlú wa, torí ọmọ nílẹ̀ ni wá, ọmọ onílé ni wá, ọmọ ológo ni wá, ọmọ ẹlẹ́yẹ ni wá. Kò sílùú tá a dé tí wọn ò mọ̀ wá. Àwọn ọ̀bàyéjẹ́ kan wà láàrin wa o, but majority of us, dáadáa rere là ń ṣe. Àbá nǹkan kan jẹ́, àbọ̀mọ jẹ́. Tẹ́ bá máa rí doctor, wọn aláwa ni the best doctor. Teacher lèmi náà. Àwọn ọmọ school mi lójoojúmọ́ ló ń kọ lẹ́tà sí mi, bàbá bàbá àwọn like mi. Àwọn kí ló fà á? Torí pé ògo ti wà nú ayé àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wá jẹ́ ká lọ, bàbá Tinubu, ẹ̀yin lẹ wà lórí àpèrè o. Tí ẹ bá ṣe ẹ̀tọ́, kẹjẹ́ ká lọ, ká lọ ní wẹ́rẹ́, kò ń ṣe ìjà. Ẹ kọ lẹ́tà sí Bírítéènì, torí lẹ́nu ijọ́ 3 ilẹ̀ pa àwọn ọmọ lẹ pé àrọ́mọdọ́mọ ìyá Ṣàlí lẹ́ ń fún wọn lóyè, àwọn tó gbé wa sínú ìgbèkùn. Ẹ try láti ṣe èyí tó tọ́ àti tó yẹ, kẹ́yìn gan lè rí ìjọba Ọlọ́run wọ̀. Ìjọba Ọlọ́run kù sí dẹ́dẹ́ o. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ògidì Nàìjíríà, tí ẹ bá gbọ́ eléyìí, ẹ bá mi fi ṣọwọ́ sí Gbàjàbíàmílà, Mr. Onanuga, Mr. Wálé Ẹdùn àtàwọn miseducated elite tó wà Nàìjíríà, àwọn olówó money misroad wa. Fúlàní ò kì í ṣe kọ́kọ́ náà pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Àwọn Haúsá tó ń pariwo pé àwọn dẹ́kọ̀ọ́, àwọn Haúsá ó ti di bọ́ǹkẹ̀ páwọn ń ṣe kankan náà. Ẹ má kó rat, àwọn èkúté, ẹ má kó pẹ̀lú dove. Àwọn ọmọ Fúlàní onídọ̀tí olóòórùn, àfìtọ̀fọ́rí, abá màlúù sùn, lẹ́fẹ́ dàpọ̀ pé àwọn ọmọ aládé, àwọn ọmọ ológun, àwọn ọmọ lẹ́yẹ, àwa tí gbogbo èèyàn tó ń fi wá gbàdúrà pé àwọn fẹ́ dàbí àwọn ọmọ Yorùbá, ẹ fẹ́ wá sọ wá dolòṣì nínú ilẹ̀ bàbá wa. Kò lè ṣeé ṣe o. Ọlọ́run kò ní gbà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ orí wa bá, kí Fúlàní máa gùn wá lórí, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, mọ̀nàmọ́ná máa kọjá, ó máa finá jó gbogbo yín ni. Kì í ṣe ìpè. Tẹ́ bá ní ẹ fẹ́ tẹ orí àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀, kí Fúlàní máa gùn wá lórí, kán máa pa wá, kán máa gbé wá, kán máa bá àwọn ọmọ wa sùn, kán máa pa àwọn àgbẹ̀ wa, èmi ni mo sọ bẹ́ẹ̀. Inú á sọ̀kalẹ̀ láti ọ̀run, á jó yín bí gúgúrú. Bó ṣe máa rí nìyẹn o. Àyàfi kẹ́ ṣe òtítọ́.
Àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ilé tó lọ o, a lè wà lábẹ́ Fúlàní, ká máa jìyà, ká máa ṣiṣẹ́ bí erin, ká máa jẹ̀jẹ̀ ìrírí. Ilé tó lọ, a fẹ́ lọ lé wa. Torí náà, gbogbo policy tẹ́ bá fẹ́ ṣe, kẹyà ṣe tó wọ́ kókó split ni. Inú desert tó ti wọ ọmọ inú igbó, gbogbo aráyé ń kọ́ buildings, ń kọ́ bá inú igbó yìí náà fẹ́ gbé. Tó bá jẹ́ pé inú igbó ni, kó lọ sí Sahel Desert wọn, kó lọ gbé bẹ́ẹ̀. Àwọn oṣọmọ inú igbó. We are cultured, we are couth, we are sophisticated, we are educated, we are enlightened, we are progressive, we are advanced. Ah, bá Fúlàní tán. Gbogbo ẹni tó bá fẹ́ gbé wa pọ̀ pẹ̀lú Fúlàní, tó ní yes, tí Fúlàní yẹn la máa ṣe, tìrandíran ẹ̀ lọ́lọ́run máa wó mọ́lẹ̀. Àdàbí tó bá jẹ́ pé Olúwa ò tún fólúkálukú léde ẹ̀ àtòrí ilẹ̀. Ṣé England lè lọ sí France kó máa lọ pàṣẹ fún àwọn ará France? Ṣé Canada lè wá sí United States, bọ́n ṣe wà lẹ́yìn ìkùlé ara wọn, kọ́nà fẹ́ pàṣẹ l'Amẹ́ríkà? Ẹ wá gba Fúlàní láàyè, ẹ tiẹ̀ ń fún wọn lóyè ọba Olówó ọ̀fọ̀wú. Òun gba Fúlàní náà tó ní pé ó tẹ̀ gba Fúlàní láàyè, ó tún sọ pé kó máa kó bọ̀. Olúwa máa dá sẹ̀ríà fún yín. Gbogbo ọba àti ìjòyè tẹ gba Fúlàní láàyè, tẹ ń gbowó lọ́wọ́ wọn, tẹ ń ra màálùú fún wọn kó máa bá yín tán, àtàwọn àti màálùú àtẹ̀yìn gan, ẹ máa jẹ́ pé Ọlọ́run ni, ẹ máa jẹ́ ìpè Ọlọ́run. Kò dẹ̀ ní rọgbọ, kò ní tutù gbé mu fún ìmí inú yín. Ọmọ aládé lèmi náà o, ọmọ aládé, kì í ṣe aládé ètèkó lásán. Ọmọ Ọlọ́run, ọmọ ògidì Ọlọ́run ni mí. Ọlọ́run dẹ̀ ó dẹ̀ wà pẹ̀lú mi, ó dẹ̀ fún mi láṣẹ as an oracle of the living God pé kí n sọ̀rọ̀ káṣẹ́gùn. Gbogbo ẹni tí ò bá jẹ́ kí ọmọ Yorùbá lọ, ilẹ̀ máa lanu, máa gbé wọn mi ni. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tàbí inú obìnrin tó jáde inú obìnrin tó lẹ́yìn àwọn Yorùbá pé ẹrú Fúlàní la máa ṣe, mo pe ilẹ̀ lẹ́nìí, ìwọlẹ̀, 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 kò gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹni tó bá ti náà ní lọ, bẹ̀rẹ̀ sí ní lanu, kó máa gbé wọn níbi tí tó bá wà. Bọ́rọ̀ wọn ṣe máa jẹ́ nìyẹn, kò tún yí padà mọ́. Àṣẹ ti gùn, mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi cover ẹ̀. Gbogbo ẹni tó bá ní ká má lọ, ìtàkùn tó ní kẹ́ni máa wọ̀dọ̀ ní o, tòun tẹni ló ń lọ, a máa wọ́ wọn sínú omi dànù ni. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lálẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bá mi share, kẹ share tó máa fi dé iwájú bàbá Tinubu. Ẹ share tó máa dé ọ̀dọ̀ Gbàjàbíàmílà, Secretary of State. Ẹ share tó even tó máa dọ́dọ̀ Akpabio, olè oníjẹkújẹ. At least ọmọ South lòun náà, bó bá tiẹ̀ ń kówó jẹ, tí kì í ṣe pé ó ń kiss Fúlàní ṣe ass, kó lọ sí Rivers àbí ibi tó bá ti wá, bí Cross River ní, bí River ní, kó lọ síbi tó bá ti wá, kó má jẹ́ pé Fúlàní ló máa dictate fún yín. Ẹ lọ o, àti Wike, àti wèrè Wike, àti èyí tó gbádùn àti tí ò gbádùn, Rotimi Amaechi, gbogbo yín lẹ́ ń kiss Fúlàní ass torí pé ẹ fẹ́ kú. Ta ló sọ fún yín pé ẹ máa sick kẹ́ tó kú? Ṣé Wigwe sick kó tó lọ? Ẹ fi yẹn kọ́gbọ́n torí pé ẹ ní làákàyè. Kò sí nǹkan kan tó wà designing nípa ọgbọ́n yín, ẹ lọ́gbọ́n lórí. Òun ni mo sọ fún yín yẹn o. Tí mi bá jù mí lọ, agbọdún 2 lọ́wọ́ mi. Bàbá Tinubu ló lè bí mi lọ́mọ. Ẹ̀yin yòókù, sàwáwù la máa jẹ́. Èyí tó gbọdún 3, èmi náà máa pé 70 in 2 years. So èyí tó bá jù mí lọ bí ọdún 5, sociologically a ṣì wà ní the same age group. Ẹ lọ rọrí yín kẹ fún bàbá Tinubu ní ògidì facts, kẹyẹ purọ́ fún ẹ̀yin lẹ́kàwé. Gbàjàbíàmílà ṣe bí lọ́ọ̀yà ni ẹ́. O wo constitution, o wo treaty 2014 ní the useless manipulated amalgamation táyà ọmọ Yorùbá ò lọ́wọ́ sí ló ti expire ọdún 10 ní January. Kò sí nǹkan tí kankan ní fẹ́ ṣe sí. Miseducated non-entities lẹ́fẹ́ yà. Ẹni dójú tí àwọn ọmọ Yorùbá gùn, torí àwọn òyìnbó mọ̀ pé àwa Yorùbá la lọ́gbọ́n lórí, la mọ̀ye, ṣùgbọ́n níṣẹ́ là ń ṣe bí dumb asses, dumb idiots, là ń ṣe bí morons, là ń ṣe bí imbeciles ní Fúlàní wa ń fà wá, ń fokùn fà wá lọ́rùn. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí, ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú àdùdí. Ẹ lọ bẹ̀rẹ̀ sí ń kọ́ referendum or whatever tí wọ́n fẹ́ kọ́. Ẹ̀yin lẹ́lẹ́ka gbogbo òwe.
Ẹ wà ní Senate, kẹ́kọ̀ọ́ máa kọ́wọ́ jẹ ni. Ilé ta fi tọ́mọ èrè ló ń wo. Tẹ́ bá tiẹ̀ kọ́, tí tsunami bá dé, gbogbo ẹ̀ ló máa wó lọ. Tẹ́ bá kọ́, tí earthquake bá dé, gbogbo ẹ̀ ló máa wó dànù. Ìyẹn tẹ́ ẹ bá sí ń bẹ̀ pàápàá. Bẹ́ẹ̀ bá sí ń bẹ̀ gan, gbogbo yín gan ò ní sí ń bẹ̀ mọ́. Ẹ yà ṣe dáadáa. Àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ rò pé bí àwọn ọ̀lẹ́jẹ̀ lọ́rùn yẹn, Ọlọ́run ń gbọ́ igbe wọn, ó ń gbọ́ ẹkún wọn. Ọmọ mẹ̀kúnnù kan tí gbogbo yín bá tẹ́ bá ṣèkà fún, ó lè fi pa, Ọlọ́run lè fi pa 100 ràn yín. Ó ṣe fún King Saul. King Saul ò tiẹ̀ pa David, ó kàn lé David kiri ni. Ọlọ́run wèsì ẹ̀ dànù tọmọtọmọ àtọmọmọ, ó wèsì ẹ̀ dànù. So ẹ má jẹ́ kí Ọlọ́run kó wèsì yín tọmọtọmọ, tìrandíran yín. Ẹ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ mẹ̀kúnnù, torí pé wọ́n ní ẹ̀jẹ̀ lọ́rùn. Wọ́n ṣe bí yín lọ bí wọn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin lọ̀rọ̀ yìí tún wà fún o. Ẹ bá mi pín kó dọ́dọ̀ bàbá Tinubu, bàbá wa Tinubu, Jagaban, Bodyland King, President of Nigeria. Ẹ bá wa pín, ẹ bá mi pín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Inú mi dùn lálẹ́ yìí nígbà tí mo ka script yẹn, táwọn Haúsá dìde pé àwọn ti ready láti support wa. If they can say that, a jẹ́ pé ọmọ àlè ni wá tàbá lè dìde ká take them on their offer. Àwọn ọmọ Ìgbò dẹ̀ ti ready. Mi ní púrọ́tọ̀ yín jẹ́, wọ́n ti ready. Tẹ́ ẹ̀ bá believe ẹ̀, ẹ lọ bèrè nǹkan tó ń ṣe pẹ̀lú Ambazonia. Wọ́n lóhun ìjà tó wà loaded. Tábà ní ká dáwó, a máa dá $50, five, $25. Tẹ́ bá rí bí àwọn ọmọ Ìgbò ṣe ń dáwó, they are ready. Wọ́n ready, they are not backing down, and so we shouldn't. No surrender, no quitting, no retreat. N tó bá máa gbà ló máa gbà, àyàfi tó bá yẹ pé ọmọ àlè ní gbogbo wa nílẹ̀ Yorùbá land láàní fèsì wọn, ká gbé ojú wa fún ẹkùn, ká gbá tí ẹkùn dání. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má jẹ́ ká sùn àsùnpara. Àwọn Haúsá ti sọ pé àwọn ò kì í ṣe ìran Fúlàní. Ṣé ìran Fúlàní làwa ni? Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Wọ́n láwọn ready láti sowọ́pọ̀. Wọ́n tún advice ẹ̀yin Yorùbá àti Ìgbò pé ẹ bá wọn fà á dójú ẹ̀, àwọn dẹ̀ ready láti support yín, torí pé kí ni? Fúlàní ti pa more than 7 million. Àwọn ṣẹ́yìn mọ iye tó ti pa nínú ọmọ Yorùbá ni? Ẹ ti mọ destruction tó ti cause, properties tó ti lose, lives tó ti lọ, ilé tó ti burn. Wọ́n sọ bọ́ǹbù sí Ìkẹjà, wọ́n tún sọ míì sínú ọjà wa lẹ́kọ̀ọ́, Èjìgbò àbíbo lọ́sọ sí. Wọ́n ń dára kára àwọn olórí, wọ́n ń dán nǹkan tó wọ́n wò. Wọ́n ní àwọn born to rule. Ta lóru? Ta ní bàbá ńlá bàbá wọn? Àwọn ọmọ ilẹ̀ àfìbọn fipànà. Ta ló sọ fún wọn they are born to rule? Ṣé Nàìjíríà náà bí wọn sí ni wọ́n forí ilẹ̀ wọn sọ sí? Ó ní mo sọ o, ẹ̀yin tí ẹ̀ ń rule tẹ́lẹ̀ wà lórí ọpọ́n o. You are born to do the right thing, nítorí Ọlọ́run fún yín ní ọpọlọ, ó fún yín ní ìyè, ó fún yín ní ìmọ̀. Tẹ́ ẹ̀ bá wá lò, ẹ má yẹ kọ́ Ọlọ́run gbà lọ́wọ́ yín o, kó sọ yín sínú kòtò. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi pín, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí kọ́ dé tí bàbá Tinubu, kí Ọlọ́run lè ṣí ní ìyè. Ẹ̀yin pásọ̀, ẹ máa fàdúrà ràn lọ́wọ́ kí bàbá Tinubu ní the strength and the will of character, kí Ọlọ́run kó fún ní grace to be able to stand and be able to speak bodaciously and courageously and fearless. Àbọ̀ nígbà tó bá lọ 430 years báwọn ọmọ Israẹli ṣe lò ní Egypt ká tó bọ́, mélòó ló fẹ́ kù nínú wa? Àsìkò ti tó. Ọlọ́run dẹ̀ ń sọ fún wa pé òun ti pín Nàìjíríà. Àwa Yorùbá là ń dìlé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Mo tún tún sọ, ẹ̀yin Yorùbá, ọmọ Yorùbá gidi, ẹ bá mi pín kó dé ọ̀dọ̀ bàbá Tinubu, àwọn adviser sí wọn, àwọn Gbàjàbíàmílà, àwọn Akpabio, àwọn Ọ̀nànúgà, àwọn àtàwọn yòókù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tọ́jọ́ ń kìsì àṣì ara wọn, tó fẹ́ lówó, tó fẹ́ lọ́rọ̀, but wọn ò ṣiṣẹ́ fún ìjọba Ọlọ́run.
Ilé ayé wọn fẹ́ pín sí, but irọ́ ni, kò sí èèyàn kankan tó máa tẹ sílé ayé, tó máa gbin sílé ayé. Ikú máa pa every one of us. Àkùnmọ̀gbà náà ni gbogbo wa la máa lọ jẹ́ pé Ọlọ́run, torí àwọn grandfather, grandmother sí wa, wọn ò sí láyé ń sìn. Àsìkò kọ́lọ́n kó jẹ́ kọjọ́ jìnnà síra wọn ni. Wigwe was 57. He probably never even thought that he would die at 70. Gbà tó yẹ Ọlọ́run. He is not any worse sinners than àwa tó kù. Ẹ má rò pé bí ẹ̀ṣẹ̀ ló pa o. Ọlọ́run ti sọ pé time ẹ ti tó ni. Torí náà, àtèmi àti yín, kò sẹ́ni tó mọ time, but do the right things. Do the right things and let the grace of God and the benevolence of God kó envelope yín so that gbogbo àárí ìjọba Ọlọ́run wọ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ lálẹ́ yìí o. Èèyàn ọmọ Nàìjíríà ò gidi, ẹ ṣé. Èmi ní ti yín tòótọ́, Dr. Ọmọ́wùmí Lawal. Ó dìgbà kan náà, màá máa rí yín bá o. Ẹ ṣé.